الأعلى. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى. ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى. سيذكر من يخشى ويتجنبها الأشقى. سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على أشرف رسل الله محمد بن عبد الله وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. A kí gbogbo ojú tí ó ń wò wá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run kún ọba ògbó àgbé. Allahumma àmín. Prógámù tí ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí ó fẹ̀ díẹ̀ torí pé a rí pé àwọn èèyàn inú àbòsí òun ni wọ́n ti ń lúwẹ̀ẹ́, inú àbòsí náà ti ń lò gbésí ayé, inú àbòsí ni wọ́n ti ń ṣe gbogbo tó wù wọ́n tí wọ́n sì fi ìpáyà Ọlọ́run tí wọ́n fi sí ara. Náà kò sí tán tẹnu mọ́ ju wípé bàbá wa Maulana Mudirul Markaz hafidhahullahu wa ra'ahu wa dama Allahu hayatahu wa baqa'ahu wa jaddid sihhatahu wa zadi fi rizqihi wa khairihi. Ọlọ́wọ́ ṣàlékún dáadáa fún wọn. Gbogbo ayé ló mọ níbo ni bàbá ń pèpè sí. Kí ni wọ́n ń pèpè sí ojú alwasatiyya. Wasatiyya yìí ó ń túmọ̀ wípé O gbọ́dọ̀ belong sí set kan káwá ní pé à set yìí ni mo ń ṣe, mi ò bá set yìí ṣe. Set yìí ni mo ń ṣe, mi ò bá set yìí ṣe. Set yìí ló dáa, set yìí ò dáa. Onísúfí ni mí, torí mo ti wá jó ní súfí yẹn, lágbájá tí ń ṣe súnà ó ti wá dọ̀tá mi, ó ti wá dọ̀tá mi. Rárá, irú pèpè yẹn kọ́ ni Mudiru Markazi ń pèpè sí. Mudiru Markazi ń pe kó wá síbi al-Islam as-sahih, Islam tó ní àlàáfíà. Kò wá sí ẹ̀rí pé tí bàbá bá ń sọ̀rọ̀, ẹ̀rí tí wọ́n bá ń sọ̀rọ̀, ẹ̀rí pé ọ̀rọ̀ wọn kì í dúró lójú kan, wọ́n máa ń yà káàkiri ni, because ní àgbáyé ni wọ́n ti ń gbọ́rọ̀ wọn, kì í ṣe pé àwọn olójú kan ló ń gbọ́. Wọ́n lè sọ̀rọ̀ sàlàfíà, wọ́n lè sọ̀rọ̀ tàsọ́wùf. Kódà nígbà míì tá bá ń sọ̀rọ̀ onísúfí, onísúfí míì ó lè bínú pé àwọn nọ́mbà wí wọ́n ń bú kinní kan, wọ́n ń bú Sheikh Ibrahim. Àìmọye irú ẹ̀ ló ti ṣẹlẹ̀. Wọ́n ń bú Sheikh Ibrahim, Mudiru ń sọ at-tasawwuf al-qayyim wa at-tasawwuf al-jamil. Bí onísúfí ṣe gbọdọ̀ ṣe tàsáwùfù rẹ̀, Mùdírù ó ṣàlàyé. Ó wá lè má tẹ onísúfí mi lọ́rùn. Wọ́n ó tún kú ń bẹ̀, wọ́n bọ́ sí ọ̀dọ̀ àwọn onísálàfí pé báyìí ni àṣejù wọn ló fi já sí pé kò sí gbogbo ìjọ láyé, gbogbo fíríkọ̀ láyé tí ò ní gùláàtì, àwọn aláṣejù kò sí. Kódà ṣíà tẹ́ ń pariwo yìí tẹ́ wọ́n fẹ́ gbé ṣíà wọlé, ó lọ́lá ju èyí tẹ́ pẹ́ra yín ní wàhábíyà yẹn, ó lọ́lá ju yìí lọ. Àwọn ṣíà yẹn wọ́n dá 100% ju yín lọ. Àwọn ṣíà ò ní bọ́ta ń sìn kí wọ́n máa sọ pé kèfèrí lẹ́nìkan. Wọ́n ní bọ́ta. Wọ́n wà Nàìjíríà dáadáa, wọ́n wà nílẹ̀ Yorùbá dáadáa, wọ́n wà ńlọrin, wọ́n wà lẹ́kọ̀ọ́. Èyí tí bàbá kan sọ pé ẹ òun jagun ẹ kíní kan, wọ́n sí mọ́, wọ́n sí ń bo mọ́. Ọlọ́run fẹ́ mú ẹ ń sìn. Wọ́n wá gbé bàbá kan wá tí wọ́n sọ pé ṣíà lòun, òun wá járọ̀ rẹ̀. Ṣíà wà ní Nàìjíríà dáadáa, ó wà nílẹ̀ Haúsá, ṣíà wà nílẹ̀ Haúsá, ṣíà wà nílẹ̀ Yorùbá, kò síbi tán sí lágbàáyé. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí manhaj Sheikh Adam, èyí tí Mọ̀lánà Mudirul Markaz táwọn náà jogún ẹ̀ lọ́dọ̀ bàbá wọn, àwọn ò ní sọ wípé ṣíà yìí ọ̀tá Ọlọ́run ni wọ́n ní pé wọ́n kèfèrí. Bí wọ́n ṣe ní pé ẹ̀yin Sálàfí náà ń kèfèrí, lọ́rẹ́ ilẹ̀ máa ń pè yẹn kèfèrí. Tá bá bá bí ọ̀rọ̀, tá bá bá ọ̀rọ̀ débi àwọn ṣíà, tá bá ń sọ in tó ṣẹlẹ̀ nípa ìgbésí ayé àwọn sàhábà tí wọ́n ń ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan pé eléyìí in tó ṣẹlẹ̀ lélẹ́yìí, sàhábà yìí in tó ṣẹlẹ̀ lásìkò eléyìí, sàhábà yìí in tó ṣẹlẹ̀. Kò ní ṣe pé mùdírù ń dájọ́, wọ́n lè dájọ́, wọ́n dájọ́ sàhábì kan, wọ́n pè sàhábì kankan kèfèrí. Torí radiyallahu anhu wa radu anhu, àwọn radu anhu tẹ́ ń kà yẹn, àwa náà gbà pé bó ti rí nìyẹn. Mudirul Markaz náà sì gbà pé bó ti rí nìyẹn. À ń pọ́n àwọn sàhábà, à ń pọ́n wọn lé, a sì gbà wọ́n ní bàbá wa. So èyí tí wọ́n ń sọ, pé ẹ ṣé kí n nífẹ̀ẹ́ Ali, wọ́n á sọ pé kí n nífẹ̀ẹ́ Ali ni mo fi jẹ́ ṣíà, fìmílẹ̀ jẹ́ kí n jẹ́ ṣíà. Ó wá mọ̀ túmọ̀ ṣíà, jẹ́ kí n wá ṣàlàyé fún ẹ. Ṣẹ́rọ̀rọ̀ yìí kìí ṣe èèyàn ọ̀tá làwọn bá sọ̀rọ̀, a kàn máa yà sọ́dọ̀ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan káyé lè mọ̀ pé eré yín ò pé, eré yín ò pé. Gbogbo èpè tẹ́ ń ṣe yẹn, ẹ gba rìpláì èpè yín láìpẹ́, mò ń bọ̀.
Bọ̀ ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé, kí n ṣàlàyé kí ló ń jẹ́ ṣíà fún wa gangan, ìtumọ̀ ṣíà, because ẹlòmíì lè máa rí àwọn ṣíà ẹ, wọ́n lè máa rí wọn gẹ́gẹ́ bíi pé àbáyé wọn burú jáì, àbáwọn náà ò tiẹ̀ kí wọ́n ń ṣe mùsùlùmí, àbí wọ́n ń ṣe wọ́n ní Islam. Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé kẹ́límọ̀ gbọ́dọ̀ ṣíà ẹ lè fẹ́ sọ. Èmi ò ní wọnú, because mo sọ lẹ́ẹ̀kan, mo ní gbogbo ìjọ pátápátá ló ní àwọn aláṣejù, àwọn ṣíà náà láláṣejù. Bó ṣe wà náà tàsọ́wùfù náà, tẹ́lómi ò máa forí balẹ̀ fún Sheikh Ibrahim, àṣejù yẹn, àwọn gùlátù yẹn, gùlátù tasawuf àwọn nìyẹn. Kí ẹ̀ máa forí balẹ̀ fún Sheikh Ibrahim àbí kó máa forí balẹ̀ fún Sheikh Ahmad Tijani, nínú àwọn tí mùdírù ń correct, tí onísúfì mi tí ó ṣe ẹnu ṣọ̀tì ṣọ́tí tí ó jáde tó ló fẹ́ fún mùdírù Markazi, ara ẹni ẹ, ara àwọn gùláàtì, àwọn aláṣejù. Gbogbo sẹ́ẹ̀tì kọ̀ọ̀kan ló ní àwọn aláṣejù tiẹ̀. Àwọn onísúfì ni, àwọn sálàfí wàhábí tán wà láyé ẹ̀sìn, àwọn sálàfí wàhábí tán wà láyé ẹ̀sìn, ẹ rí wọn wípé wọn ní bá ẹni tí ò sí nínú ìjọ wọn, wọn ní bá kírun pọ̀, wọn sì ní gbà pé ìsìláàmù gidi ń bẹ lára ẹ̀. Wọn ní gbà pé ìsìláàmù gidi ó ń bẹ lára ẹ̀, so wọn ní bá kírun, wọ́n gbà pé kèfèrí ni. Irú àwọn èèyàn náà làwọn aláṣejù, torí pé ìyẹn ò sínú manhaj Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bó ṣe wá rí ní gbogbo sẹ́ẹ̀tì náà lórí nínú ọ̀dọ̀ àwọn ṣíà náà. Gbogbo ṣíà tẹ́ ẹ bá ti rí tí bá ti ń ṣépèlé Ànábì Muhammad, àwọn gùlátù ni, àwọn aláṣejù ni. Gbogbo ṣíà tẹ́ ẹ bá ti rí tí ń ṣépè fún Abubakar, astagfirullah, àwọn gùlátù aláṣejù ni wọ́n. Gbogbo ṣíà tẹ́ bá ti rí tó ń ṣépè fún Sayyidina Umar, àwọn gùlátù, àwọn aláṣejù àárín wọn nìyẹn. Ìtawà ń bá yín sọ nìyẹn. Àwa ò sí nínú set Mọ̀lánà Mudirul Markaz, wọn ò sí nínú àwọn tí wọ́n sọpọ́tì pé káwọn kan máa ṣépè fún Abubakar àbí kan máa ṣépè fún Umar. Láà léyìí tẹ́yìn pe àpè àpá àdáparú ẹ̀ mọ́ wọn. Tẹ́ ń pe àdáparú ẹ̀, tẹ́ ń dáparú ẹ̀ mọ́ wọn. Nígbà mùdírù ó ti tẹ̀lé àwọn ṣíà, ẹ wá fẹ́ present ṣíà, ẹ wá sọ pé àwọn ṣíà, àwọn tí wọ́n máa ń ṣépè fún Abubakar, wọ́n dẹ̀ máa ń ṣépè fún Sayyidina Umar ni. Hádà iftira'un azim, àdáparọ́ ńlá ni. Àwọn kan wà nínú wọn, wọ́n lè máa ṣe o, ṣùgbọ́n ara àwọn aláṣejù wọn nìyẹn. Tẹ́yìn náà wà nínú àwọn aláṣejù Sálàfí Alwahabi, tẹ́yìn náà wà nínú aláṣejù wọn. Bẹ́ẹ̀ ṣe ń dalẹ̀ Yorùbá rú, tó yá sí pé ẹnìkan ò jọ yín lójú, ẹnìkan kò ṣe Ìsìláàmù tó lálàáfíà rí láàrin yín. Náà màá wá ṣàlàyé kí ló ń jẹ́ ṣíà, torí pé tẹ́lómi bá gbọ́ ṣíà ẹ yóò rò wípé àbí gbólóhùn àwọn olórí ibú ni, àbí gbólóhùn àwọn tọ́lọ́hun ti ṣẹ́bi lé ni, àbí gbólóhùn àwọn ìyẹn rádaràda ni. Alukurani náà lò dáadáa gbólóhùn ṣíà. Àwọn ààyè tọ́lọ́hun ti lo kẹ́límọ̀ gbólóhùn ṣíà, tí mi ò bá ṣì gbé o, ọ̀nà mẹ́rin náà tí mi bá ṣì gbé, ọ̀nà mẹ́rin ni. Ọlọ́run dárúkọ, Ọlọ́run lo gbólóhùn ṣíà, ó lò nù Suratul An'am, ó lò nù Suratul Maryam, ó lò nù Suratul Al-Qasas, ó lò nù Suratul Safat. Gbogbo ọ̀nà tọ́lọ́run wá lò ó fún yìí, ó lò fún ìjọ àbólùtẹ̀lé, àbáwọn tí wọ́n ń tẹ̀lé àwọn kan. Kí n má pèjú ìkan wá nínú Suratul An'am, Aya 65. Ọlọ́run ní kul huwal qadir ala an yab'atha alaykum adhaban min fawqikum aw min tahti arjulikum aw yalbasakum shiya'an shiya'an wa yudhiqa ba'dakum ba'sa ba'd. Ẹ wo ṣíyà ń tọ́lọ́run túmọ̀ nínú Suratul An'am yẹn, ó ń jẹ́ mánà alfirqa, alfiraq tí ń ṣe jámù firqatu. So alfiraqu yẹn, àwọn ìjọ dá pé wọ́n ń ṣe ìfàǹfà láàrin ara wọn tọ́lọ́ ní wọ́n gbé àwọn ìjọ tí wọ́n ṣe ìfàǹfà láàrin ara wọn, wọ́n gbé tì í láàrin. Nínú túmọ̀ tí ṣe àmúwá fún wa òun nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú almana alọ́gàwì walmana istilahi táwọn kìíní ń lò fún sí, ṣùgbọ́n tí Alkùránì ń lò fún òun la fẹ́ sọ yìí, òun lè là ń sọ lọ́yìí nínú Suratul Maryam aya 69 tọ́lọ́ tí ní thumma lanaza'anna min kulli shi'atin, min kulli shi'atin. Ẹ̀rí ìtumọ̀ bẹ̀ẹ́ ni pé min kulli firqatin, fírkọ̀ túmọ̀ ìjọ, fírkọ̀ túmọ̀ ìjọ tọ́lọ́hun lò fún, gbólóhùn tọ́lọ́hun lò fún nìyẹn. Tàbá tó lọ Suratul Qasas aya 15, 15, Ọlọ́run sọ wípé fawajada fiha rajulayni yaqtatilani hadha min shi'atihi, eléyìí ń bẹ nínú ìjọ eléyìí, wa hadha min shi'atihi, eléyìí min aduwwihi, eléyìí ń bẹ nínú ọ̀tá rẹ̀. Hadha min shi'atihi ó ń túmọ̀ àtìbá, ó ń túmọ̀ àtìbá, ó ń túmọ̀ ansọ́r, ẹni tó ń ran ẹnìkan lọ́wọ́. Ṣé à ń túmọ̀ ansọ́r, ṣé à ń túmọ̀ àtìbá, ẹni àwọn olùtẹ̀lé àwọn kan. Ṣọwọ́rọ̀ mímọ̀ là ń sọ yìí, ọ̀rọ̀ mímọ̀, ọ̀rọ̀ Alkùránì là mú wáyìí fún ẹ káwọn èèyàn lè mọ̀ ṣíà. Mọ̀ ẹlòmí ò kéwú, ẹlòmí ò gbọ́n ọkàn yìí, kò mọ̀ túmọ̀ kí ló ń pè ní ṣíà. Káwá ṣàlàyé fẹ́lómi kó mọ̀ túmọ̀ tó ń jẹ́ ṣíà. Ṣíà ní pé ah, lápèjúwe irú Sayyidina Abubakar sí, àwọn kan lè wọ́n lè fẹ́rẹ̀ nínú àwọn mùsùlùmí wípé eléyìí àwa tẹ̀lé Abubakar, àwọn ṣíà àti ẹni ẹ̀, àwa tẹ̀lé Umar, àwọn ṣíà àti ẹni ẹ̀. Ọlọ́run ti lò fún Ànábì Ibrahim náà nínú sọ́ọ̀tù Sọfat àyà 83, Ọlọ́run ti ní wà inna min shi'atihi la Ibrahim. Tí wọ́n sì pé Ibrahim náà ń bẹnu àwọn tó tẹ̀lé Ànábì Nuh. Ìyẹn túmọ̀ min atba'i Nuh alayhi salatu wasalam fi tawhid wa da'wa. Gbogbo tafasir tẹ́ ẹ bá lọ wò, kò bá jẹ́ tafsiri Qurtubi ni, kò bá jẹ́ tafsiri Tabari ni, wọ́n in tí à ń tú ṣíà sí yìí, òun náà ni wọ́n tú sí tí ó dàrú. In tí à ń tú ṣíà sí yìí, òun náà ni wọ́n tú sí tó bá lọ wò dáadáa. Ṣùgbọ́n ṣe rílẹ̀ Yorùbá wà yìí, àwọn olórí ibú ló pọ̀ jù tán láwọn ń ṣe dáwà, tẹ́yìn kan rò pé olórí ire ni wọ́n, olórí ibú ni wọ́n, torí pé àwọn bàbá wọn wọ́n rí kàṣe sí ẹ̀sìn. Èyí ṣáfì yìí tó ń sọ yí pé ẹ̀hùn markazi ẹ̀hùn lóòótọ́ Sheikh Adam ló ní, àmọ́ ogún gbogbo mùsùlùmí ni. Ìwọ tí ẹ̀ lè sọ pé gbogbo mùsùlùmí nísìn, níjọ́ táwọn kan jáde tí wọ́n ní Sheikh Adam ló ba ẹ̀sìn ilẹ̀ Yorùbá jẹ́, níbo ló wà ń gbà náà? Níjọ́ táwọn kan jáde sẹ́ tí wọ́n sọ pé Sheikh Adam, tẹ́ ẹ bá ti rí nǹkan tẹ́ ẹ fẹ́ fi gáìdì ara yín nípa Sheikh Adam, ẹ wàá lo Sheikh Adam láti fi cover. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ fèsì ní táwọn sọ fáwọn yẹn ní pé Markaz Sheikh Adam ní tájẹ̀tì wọn, ó ṣẹ̀dọ́dọ̀ Mudirul Markaz. Òdodo lẹ́sìgbọ́n ẹ̀ o.
Mo sì sọ pé ẹlòmíì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ara tó ń ta ẹlòmíì, oníkálukú ló ní hádàfù. Mo sọ́njò ní èyí tún continue. Àwọn míì wà tí mi ò dárúkọ, tí mi ò jẹ́ kẹ́ mọrú àwọn èyí tí wọ́n ń sọ. Èyí ọmọ lásán kan tí ó wà lọ́nà kìíní, òun náà sọ̀rọ̀, mo gbọ́rọ̀ tiẹ̀ náà tóun náà òun tiẹ̀ ń ṣe pé àṣẹ pẹ̀lú òun tiẹ̀ ń ṣe. Ah, kìíní kan òun ti sọ pé ah, Ọlọ́run ti gbé ẹ ṣubú, Ọlọ́run ti ṣe kìíní kan ṣe Ọlọ́run bàbá àwọn bàbá tó bí ìwọ, Ọlọ́run ò gbé ṣubú. Táwọn bàbá rẹ̀ kò fẹ́ kó ṣubú ni Ọlọ́run ò wá gbé ṣubú. Ìwọ fẹ́ ọmọ lásán, ó fẹ́ kó ṣubú, ṣùgbọ́n Ọlọ́run ò gbé ṣubú. Gbogbo èpè tó máa ń ṣẹ́, Ọlọ́run ò ní orí bẹ́ẹ̀. Gbogbo èpè tí wọ́n máa ń ṣẹ́, wàláhì Ọlọ́run ò ní orí bẹ́ẹ̀. In tó sì ń dùn ẹ́, jẹ́ kí n ṣàlàyé fún ọ, jẹ́ n ṣàlàyé fáyé. Mo sọ pé gbogbo ẹni tẹ́ bá rí tó bá jáde, àfẹ́ni tó bá kọ write up, ẹnìkan kọ write up kan tí mo kà, tí mo rí pé write up tẹ́lẹ̀ kọ yìí, ọmọlúwàbí ló fi kọ. Mo sì wí fún ní kọ̀rọ̀ tí yóò sí ń bẹ̀ wípé ah, jazakallahu kullal khair. Write up yẹn kódà ó ń appeal níbi write up yẹn pé ah, bàbá Mùdírù àmọ́ pé gbogbo tẹ́ ń sọ yìí, làákàyà àwọn èèyàn jìnnà sí nílẹ̀ Yorùbá. Àmọ́ ẹ dákun, ẹ bá wa gbé làákàyè wọn, ẹ bá wa gbé nítẹ̀wé wa gbé sí dèdè làákàyè àwọn ẹni yìí náà ń kọ́ pẹ̀lú ìdóhun náà rí ni. Lórí náà bá ṣèwádìí dáadáa, yóò mọ̀ pé Mudirul Markaz wọn bú sàhábà, wọn lè bú sàhábà. Òun ló ń gbọ́ tí mo sọ yẹn o. Mùdírù lè bú sàhábà. Kí ló fẹ́ bú sàhábà fún? Kí ló fẹ́ yẹ̀yẹ́ wọn fún? Ṣùgbọ́n àkọọ́lẹ̀ làwọn ń kà, ọ̀rọ̀ ló sì débẹ̀. Tó bá lọ wọnú àwọn kútùbù tàwárìkh, ìtàn bí ìgbà tá nẹ́bì kú, in tó ṣẹlẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ náà kọ́ ń pa ẹ̀. Ó ní tíra tí wọ́n kọ́ lẹ̀, eléyìí sọ báyìí, eléyìí sọ báyìí, eléyìí sọ, tí ò ń ṣe tíra àwọn ṣíà lórí àwọn fẹ́ sọ́sẹ́ ní ṣíà ló kọ́, tíra àwọn ṣíà kọ́. Ṣíà kọ́. Mùdírù òde pè yẹn lọ síbi ṣíà nígbà ẹ máa wá ṣe ṣíà o. So ìwọ tó ń sọ wípé ẹ kìíní kan igbá ni tó ní ẹ kìíní kan, wọ́n bá mufti bìkanjà, wọ́n bá mú wọn náà tó jẹ́ mufti, táwọn ẹ ní mufti. Mufti yẹn gangan tó wá tó mú mẹ́nu yẹn gangan, òun náà wà ní ẹni tí ń bẹ̀lẹ́ ní ẹ̀ ní dọ̀gínà ní ẹ̀gàn sí mùdírù tí wọ́n náà fi ń sọ pé ó ń bú sàhábà. Jẹ́ wá ṣàlàyé tí ó yé ẹ̀yin náà ń sọ mọ́ eré fáwọn tó bí yín, ẹ̀yin sọ mọ́ eré fáwọn àfáà yín náà. Ṣe bẹ́ẹ̀ ti sọ rí pé àwọn bàbá yín wà nù rábítà? Ẹ ti sọ dáadáa, ẹ láwọn bàbá yín wọ́n ń bẹnu rábítà, kí bàbá yín náà máa ń wá rábítà. Fine, tí bàbá yín bá ń wá rábítà, tẹ́ẹ̀sì mọ̀ yí pé ó yẹ mufti ilẹ̀ Yorùbá, rábítà ní máa ń yàn, kò sọba kan. Àfà, àwọn àfà, àwọn àyímọ̀, àwọn ìmáàmù ìmáàmù ni wọ́n máa ń yan mufti, ni wọ́n máa ń yan wàzírù. Nínú tó ń dùn wọ́n ni o, tẹ bá rí wàzírù kan náà tó náà jáde o, àbí mú èyí kan tó pẹ̀rẹ̀ mufti ọmọ lásán, tẹ bá pé tẹ bá wo àwọn tí ń bẹ wàrà ẹni tí ń wí jáde, tẹ bá wo dọ̀míìrù ẹ̀ ọkẹ́ ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní tó ń dun oníkálukú tó ń sọ, tó fi ń sọ ogun tó ń sọ jáde. Oníkálukú náà ló ń wá ipò. Mùdírò sì bá yín jẹ mufti kan, kò bá yín jẹ àmírù kìíní kan. Markazi bàbá rẹ̀ ló wà, lòun tí ẹ̀kọ́ ó ń kọ́ ọmọ kéwú lẹ́kọ̀ọ́ ni. Mùdírù ń kọ́ sórí pé ó ní mò ń lò, sórí pé ó ní mo lò fún ọ, sórí pé torí wọ ìwọ tó bá sọ pé ó lo owó fún ẹnìkan, sórí pé ó ní mo lò fún àfáà mi, torí pé mo lo owó fún àbí ẹ̀kọ́. Torí kan pè mí jọ ní ó ní ẹ̀mí lo owó fún ní àbí lórí búlà àwọn tó bí ẹni. Mo dẹ̀ ṣán blọ́ọ̀kì pé ó àbí wèrè ní ẹni. Òkè ó tiẹ̀ máa ń dùn yín tí ẹ̀ bá lo owó fún yín.
Gbogbo wọn àwọn tẹ́ ń ṣe social media ẹ̀ so àṣọ ń dùn yín tí ẹ̀ bá lówó fáwọn àwọn bàbá yín. Ah, wàláhì, àti bẹ̀rẹ̀ pẹ̀lú yín pé ẹnì káwọn kan dákẹ́ fún yín ká má sọ̀rọ̀. Ah, kò sí lọ́jọ́ o. So ẹ̀yin mọ̀ yín pé àwọn bàbá yín máa ń wá rábítà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ bí àwọn bàbá yín náà wà náà máa ń wá rábítà, wọ́n jọ ṣe pẹ̀lú iṣẹ́ àdámọ́, wọ́n jọ ṣe kinní kan, wọ́n jọ ṣe gbá, wọ́n jọ ṣàwo. Ok, fine. Ẹni tó kọ́kọ́ jẹ́ mufti ilẹ̀ Yorùbá àkọ́kọ́ òun ni bàbá wa lókè ààrẹ, Sheikh Ahmed Rufai, tí mi ò bá ṣe gbé. Ẹni tó jẹ́ tẹ̀lé náà ni bàbá wa Sheikh, ìgbà tí bàbá yẹn kú, bàbá wa Sheikh Hassan Hussein, bàbá wa Sheikh Hamzat Hussein Aduhak, àwọn ni wọ́n wá jẹ mufti. Ètò yẹn ti wà tí wọ́n tẹ́nìkankan ò dàrú. Ètò yẹn ti wà tẹ́nìkankan ò dàrú wípé àwọn àgbààgbà ìmáàmù gbogbo ilẹ̀ Yorùbá, kò sí Ìlọrin bẹ̀ o, ilẹ̀ Yorùbá là ń sọ. Àwọn àgbààgbà ìmáàmù gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n ti dá ètò tí Sheikh Ádámù fi tọ́lọ́run fọwọ́ Sheikh Ádámù dálẹ̀ pẹ̀lú àwọn àgbà àwọn ìmáàmù kan táwọn kọjọ bẹ̀rẹ̀ nìbàdàn, àbáwá sùnú kọ́lọ̀ bá ṣàlékún àforíjì fún wọn. Gbogbo àwọn bàbá yìí tí wọ́n la ètò kalẹ̀ pé tọ̀ eléyìí ni kó máa jẹ́ mufti gbogbo ilẹ̀ Yorùbá o, kó sì máa dájọ́ ẹ̀sìn. Àwọn bàbá yẹn wọ́n sì mọ̀ pé bàbá Ahmad Rufai yẹn, bàbá yẹn ní mímọ̀ tọrọ ẹ̀sìn sì yé dáadáa. Bàbá yẹn ló jẹ́ mufti fáá. Nígbà tí bàbá kò láyé, wọ́n dẹ̀ fún Sheikh wa almarhum Sheikh Hamzat Hussein Aduhak, wọ́n fún bàbá yẹn náà. Bàbá fún bàbá yẹn náà, ṣe àwọn tí bàbá wọ́n ń tó bí ẹ̀ ṣe ń bẹ́tà nìkan bá padà, ẹlòmíì ó tún ṣe kíni, ẹlòmíì ó tún yóò tún jẹ́. Ìgbà tí bàbá yẹn lọ, ètò rábítà ni. Níbo ni bàbá tí ẹ wà níjọ́ táwọn bàbá yìí dálẹ̀ tí wọ́n yẹ pé eléyìí ni kó máa jẹ́ mufti, eléyìí ni kó máa jẹ́ olórí gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá? Bàbá ibo wọ́ gẹ́gẹ́ tó ń sọ̀rọ̀ yìí, níbo ló wà? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní relevant? Wallahi láàrin mi ò mọ̀ ẹ́. La a'rifuka, anta majhul fi hadha al-alam, anta majhul. Bí mo ti kéré mọ̀ yìí, bí mo ti kéré mọ̀ yìí, mo ti rí relevant jù ẹ lọ káwọn èèyàn tó mọ̀ ẹ́. Ìbí ní ọba tó kàn ó kàn fi oyè tàn yín, ọba tó fòyè tàn yín ni ló jẹ́ ká mọ̀ pé ẹnìkan jẹ́ ń jẹ́ ọmọ lásán, ẹnìkan ń jẹ́ gbá, ẹnìkan ń jáwó. Kò sẹ́ni kankan tó mọ̀ yín náà. Hátà pòfẹ́sọ̀ yín tẹ̀ ń gbé káàkiri, ta ló mọ̀ yín? Kò sẹ́ni kankan tó mọ̀ yín. Àwọn àgbẹ̀ ní bàbá Salman Aláwàyé báwọn ní mufti kejì bọ̀tí nǹkan tí mo ṣàfẹ́ mọ̀ ni pé ṣe rábítà ṣà ló yàn wọ́n, ṣe rábítà ló yàn wọ́n. Ìwọ tó ń sọ pé ẹni kíní kan tó ń pariwo tó ń ṣe kíní, mo ti èmi yìí o, kẹ́líkẹ́lì kan wá sọ pé àwọn ọmọ yẹn fẹ́ relevant ni. Ẹni tó sọ bẹ́ẹ̀ ayé mi ẹ̀hùwà bí mo ti rọra kéré mọ̀ ìyọ́ Ọlọ́run ṣoore fún mi. Àwọn rò pé èèyàn kékeré lèmi náà ní ò kéré. Ọ̀rọ̀ gbéraga kọ́. Fa amma bi ni'mati rabbika fahaddis. Ọlọ́run náà ló sọ pé oore táwọn Ọlọ́run bá ṣe fún yín, ẹ sọ jáde, ẹ ká yé mọ̀ pé Ọlọ́run ṣoore fún yín. Àmọ́ nítorí irú yín náà láṣẹ mọ̀ sọ kẹ́lẹ̀ mọ̀ pé àwọn àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé, àti ń bá bọ̀ tipẹ́, àti ń bá bọ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Ṣó ti ń sìn tí wọ́n wá jáde ń sìn tí wọ́n ń pariwo ẹ wọ́n kàn rí ẹ lójijì, wọ́n kàn gbé wọn ní bí wọ́n náà ìwọ mufti tìbó. So ìwọ mọ̀ ipá àwọn àfáà rẹ, ẹ mọ̀ ipá àfáwọn bàbá yín, ẹ mọ̀ ipá wọn àánú rábítà, ẹ̀yin wá lọ dá rábítà ẹ lu lábẹ́ iṣẹ́ nínú iṣẹ́ táwọn bàbá yín ṣe. Ẹ mọ̀ ipá àwọn bàbá yín náà wà náà iṣẹ́ tó ṣe ká sọ bẹ́ẹ̀ tó bá yẹ pé lóòótọ́ ni, ẹ wá lọ dá iṣẹ́ bàbá yín lu lábẹ́, ẹ wá lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ọba kan. Ìyẹn wá ń fún yín mufti, ìyẹn ń fún yín wàzírù, Inú yín wá ń dùn. So yíyọ mufti ilẹ̀ Yorùbá tí arábítà wá yọ̀ mí, òun ló ń dùn eléyìí, kò sí kankan ní tó ń dùn wọn nìyẹn. Sọ tó ń dùn ẹ́, máa sọ fún wa pé ẹ kìíní kan, ẹ àwọn wákìrì wọ́n ju gbogbo wa lọ. Àwa náà mọ̀ wọ́n ju wa lọ, wọ́n ju àwọn baba ńlá fọwọ́ fàdá wa lọ. Sayyidina Umar, wọ́n ju gbogbo everybody lọ. Kò sẹ́ni tó yẹ̀yẹ́, kò sẹ́ni tó kàn án lábùkù. So gbogbo èyí tó ń sọ yẹn, ọ̀nà àtijẹ́ tiẹ̀ àti oyè tí gbogbo rábítà ò tí wọ́n sọ̀pọ́tì ẹ lé lórí, òun ló ń dùn ẹ́. Torí bó ń sọ ọ́nà ọ̀rọ̀ ẹ náà, ìgbẹ́ rábítà ò rábítà kìíní kan tó ti fọ́, rábítà tó ti dàrú, rábítà tí ò sí kankan bẹ̀ mọ́. Ó sọ́nà àwọn ọ̀rọ̀ ẹ̀ náà. Àmọ́ lá pé in tó in tẹ́ lọ lẹ̀dí àpòpọ̀ ẹ̀ pọ́n àwọn bàbá yìí náà lé náà ni. Mọ̀lánà Sheikh Adam kò pọ́n lé. Àwọn àgbààgbà fàlẹ̀ Yorùbá àkọ́kọ́ tí wọ́n kọ́ gbé ètò yìí kalẹ̀ nítorí kí mùsùlùmí lè máa ṣọ̀kan náà fi gbé kalẹ̀. Ṣe bẹ́yìn burúkú yìí náà lẹ fẹ́ dàrú? Ẹ̀yin náà lẹ́dẹ́ lẹ́ ní òdà, ẹ̀yin náà lẹ́fẹ́ délẹ̀ sí tí lọ́tọ̀. Àwọn bàbá yìí gbé kalẹ̀ ká lè ṣọ̀kan ni, kí gbogbo wa máa ríra gẹ́gẹ́ bí ọmọ ìyá. Ẹ̀yin lẹ́dẹ́ lẹ́ ní ara, ẹ̀yin náà ìwọ náà fẹ́ yìí. Alkẹ́líbọ̀ ahsanu halatan wa huwa nihayatu fil khasasa mimma tasaddara lirihasa qabla ibani rihasa. Afáàní alkẹ́líbọ̀ ahsanu halatan, ajá bẹ̀tìrájá yẹn, ajá ló dájú níṣe sí. Kò sí eré tẹ̀lé bájá ṣe, ajá lè rán ajá lọ́jà, ó lè lọ́ra kan fún lọ́jà. Ajá mọ èèyàn bá ṣeré, oníṣe sí dáadáa. Wọ́n wà ní ayatu fil khasasa, òun náà sì ní ẹ̀gbin parí sáré. Ara ajá yẹn náà ni ẹ̀gbin parí sí. Ẹ wá wò, mímọ̀ ta sọ́ dára lè rẹ̀ àṣà lórí ẹnìkan tó yá sí pé ó ń ti àyà síta pé ẹ ṣáà fi mí jẹ olórí, ẹ fi mí jẹ mufti nìkan, ẹ fi mí jẹ wàzírù nìkan, tipátipá, torí pé ó fẹ́ jẹ mufti tipátipá. Ajá lálàáfíà jù ẹ lọ. Torí pé ó fẹ́ jẹ mufti, ìwọ náà ṣe mú un lọ́ta, ló ṣe ń wá ṣubú rẹ̀ pé tó bá ti sọ̀rọ̀ kan báyìí àfikẹ́ yí lọ́nà tí ò dá. Kò jù bẹ́ẹ̀ lọ. Torí oyè yẹn wọ́n kọ́dà nígbà tí wọ́n kọ́ jẹ́ táwọn kan ò fẹ́ gbọ́ra wọn yé nu rábítà, ó bẹ́ síta pé ah, oyè ní wọ́n gbọ́ra wọn yé lórí ẹ̀, ẹ̀wọ́n láwọn yẹn mufti, àwọn mìíràn tún yàn lábẹ́ wọn náà ni wàá gbọ́. Ẹnu wọn ti wá kò só ti padà wá jáde fáwọn èèyàn ńlá bá rí pé ẹnu wọn ti kó, wọ́n ti padà yan mufti gbogbo ilẹ̀ Yorùbá o. Wọ́n ti yan mufti gbogbo ilẹ̀ Yorùbá, Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, tí ó wúyẹ rẹ̀ láìpẹ́ yìí. Tó ibi tó bá ní báàfù tí ẹ lè fi sun ẹkún dáadáa sí, lọ gbé omi ẹkún kó sún sí dáadáa. Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, mufti diyar libiladi Yorùbá wà máa já wàrà Edo and Delta. Tó tún lè lọ Edo, kò ní wọ tọ̀dọ̀ jẹ́ náà dẹ́dó, àwọn Edo kan ara gbẹ́ kó padà wọ́kọ́ ní mufti wa. Wọ́n wú oyè ẹ̀ láìpẹ́, kó mọ́ gbọ́ kalẹ̀. Inú tó ń dùn òun lòun náà ń sọ yẹn. Same thing náà ló apply sí ọmọ àfáà rẹ̀ tó ń pé tóun náà ń pèrè wàzírù, tóun náà jáde, tóun náà ń rú ikú yìí. Ní tó ń dùn òun náà nìyẹn. Torí pé rábítà ní wàzírù ilẹ̀ Yorùbá wọn lọ́tọ̀. Àì rábítà ọ̀dẹ̀ lẹ́nibọ̀dì wọn ní kẹ́nibọ̀dì má wà, wọn ní kẹ́nibọ̀dì má bá wọn ṣe. Tó bá fi lè mú ẹ máa jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, tó bá lọ tọrọ pé oyè báyìí wù mí, tó bá rí ẹ pé owó ọtí ẹ, wọ́n máa fún ẹ náà. Bọ̀tí wọ́n wá lọ ń dá lu lẹ́yìn, ó fẹ́ fọ́n táwọn bàbá yẹn gbé kalẹ̀. Nígbà tí mùdírò sọ̀pọ̀tì ẹ, tí wọ́n gbà ẹ́ wọlé lórí in tó lọ ṣe yẹn, òun ní wàhálà bẹ̀rẹ̀ lódì pé kó bọ́ sórí mímbàrí, kó mọ ṣépè, kó mọ bú ebú. Ìwọ tó yá sí pé o jámọ́ nǹkan kan, ìgbà wo ló bẹ̀rẹ̀ náà? Ìgbà wo la rí ẹ? Gbogbo ń pé ó jáde, àwọn èèyàn mọ̀ pé lágbájá kan báyìí wà níbi báyìí. Ìwà tọ́gì náà ló fi bẹ̀rẹ̀.
Mi ò rò pé ó ti pé ọdún 3, mi ò rò pé ó ti pé ọdún 3 pé ó bẹ̀rẹ̀ pé wọ́n kàn rí, ah, lágbájá yìí náà kíní kan, ah, mi ò rò pé ó ti pọ̀ ọdún 3. Waqad nama ismi ilayk. Ìwọ́n náà mọ̀ bí lọ́wọ́ pòfẹ́sọ̀ yìí, àwa náà ń ṣe ẹ̀ kékeré, ṣé tàbákàn dákẹ́ta kan wòye tá à ń sọ̀rọ̀ kan máa dákẹ́ kan àwọn eléyìí àgbà kọ́nà fi ń ṣe, àgbà kọ́nà fi ń ṣe. Tàbájọ dúró lórí fídì, ó lè stand pẹ̀lú mi, èmi kékeré yìí, ká tó wá sọ ọ̀nà jabal jabal òkè òkè ńlá ni Sheikh Habibullah. Ẹgbọ̀gán o, wallahi lazim, ẹgbọ̀ sọ fún yín pé oníkálukú ló ní in tó fẹ́, kìí ṣe pé torí Ọlọ́run ní gbogbo tẹ́ ń ṣe. Ẹ̀yin náà ń wá ipò, ẹ̀ ń wá ẹ̀yìn kán máa yìn yín, kán máa pè yín lórúkọ kan, kẹ máa wá ọlá kan níta ló ń bẹ̀rẹ̀ náà, mufti gbogbo ilẹ̀ Yorùbá ló dé yìí, ẹ̀yin náà ń wá ẹ̀ta ló ń bọ̀ yìí, wàzírù gbogbo ilẹ̀ Yorùbá ló dé yìí, torí pé gbogbo èèyàn sọpọ́ọ̀tì yín lórí ẹ̀ ló ń bí yín nù ni wọ́n náà fi jáde. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá ń tìmù, ẹ wá ń gbé àwọn, ẹ máa polówó ìjẹ́ ọ̀tá fáwọn èèyàn pé kẹjọ ṣọ̀tá èèyàn lórí ẹ̀, torí pé ẹ fẹ́ràn ẹ̀. Tó bá ti wá sọ̀rọ̀ kan, ẹ máa yí. Yàtọ̀ mo sọ́njọ́ ni mo ní àwa máa fà wá dáadáa, a sì mọ tó lè wí, a sì mọ tó lè wí, a sì mọ tó lè sọ, a sì mọ ẹ̀mí wọn pé a mùdírù mọ̀ kọ́ àwọn èèyàn pé ẹ máa bú Abubakar. No, wọn kọ́ àwọn èèyàn pé ẹ máa bú àwọn sàábì ànábì. Yìí tí wọ́n bá ń sọ tí ò bá yé wọ ni kí wọ́n lọ gbé ọpọlọ ẹ lọ síbi ọ̀dọ̀ àwọn tó ń tìtì ẹ̀ kan bẹ yanjú ẹ̀, ìwọ ni òye. Àwọn wíta láìwí, ẹ wá ń sọ pé ẹ gbogbo ẹ̀yin ìmáàmù ẹ máa dìde, ìmáàmù Ìlọrin, ìmáàmù Ìlọrin ò fúlù bí ti yín, ìmáàmù Ìlọrin ò fúlù bí ti àwọn ìmáàmù míì tá bá ń jáde tí wọ́n ṣèwádìí ọ̀rọ̀ rẹ̀ bó ṣe rí, ìmáàmù Ìlọrin ò fúlù bẹ́ẹ̀, wọn ponú. Bí èyíkéyìí ìmáàmù tó bá wù kó jáde, wọn ponú bẹ́ẹ̀. Rárá, ìmáàmù Ìlọrin ò ponú. Àwọn ìmáàmù Ìlọrin onímọ̀ ni wọ́n, wọ́n sì mọ tó ń lọ, àwọn náà mọ tó ń ṣẹlẹ̀. Àgbàlagbà tó ń làákàyè ni wọ́n, wallahi àgbàlagbà tó ń làákàyè ni wọ́n. So ẹ̀ẹ̀kan lè má ti gbogbo ìwọ mọ́mù náà tọ́wà ti síta gbé àwọn náà máa sọ̀rọ̀ ẹ, kódà kí gbogbo mọ́mù ilẹ̀ Yorùbá jáde kó sọ̀rọ̀ ẹ, kí wà kó túnrùn kankan lára wa. Ṣé ẹ fẹ́ dá ẹ̀kọ́ tí mùdírù ń dá tó ń kọ́ àwọn ọmọ kéwù rẹ̀ tó fẹ́ dá dúró ni? Kò lè dá dúró. Ẹ̀rí mánu ṣàfihàn ẹ̀ máa ẹ̀ fọ́ nìkan, wallahi láàfin ẹ̀wọ̀n kí ẹ̀ kan jáde kó lóun òun ń ṣe ìlànà kíní yóò rìsálà nílé yóò kíní kan mọ́rkàzì yẹn tíṣà Ádámù nílò tọ́, àmọ́ ogún gbogbo mùsùlùmí ni. Nǹkan tó ń bí nínú jù bẹ́ẹ̀ nìyẹn pé so ìwọ mọ̀ pé mọ́rkàzì ogún mùsùlùmí ni, tọ́bà bó ṣe rí nìyẹn lóòótọ́, àwọn náà gbà bẹ́ẹ̀. Àmọ́ ìjọ́ tá à ń pariwo pé mọ́rkàzì ogún mùsùlùmí ni, ẹ̀yin kan fẹ́ bà á jẹ́ ni, níbo ni wọ́n wà ń gbà náà? Ṣebí wọn náà jókòó ti àwọn ọ̀tá ń jọ tí wọ́n ń ṣe táànù fún mọ́rkàzì ni. Ìwọ rí mọ́rkàzì ní ogún mùsùlùmí lónìí, ó dẹ̀ rí pé ó fẹ́ dìfẹ́ǹdì ẹ̀ torí pé o gbọ́rọ̀ lẹ́nu mùdírù, wọ́n sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn wá tá ẹ lára, ó wá ń pe àwọn èèyàn pé ẹ bá sọ fún sí o, torí tí nǹkan bá bẹ̀rẹ̀ sí ẹnìkan wọ́n pe àwọn tì, kí ló fẹ́ ṣe? So wàláhì làdìm, torí o nídìí àti ṣẹ̀ṣẹ̀ mọ́ ànáùsì fáwọn èèyàn lórí social media wípé ẹ bá pe mùdírù o, ẹ bá wa sọ fún, torí pé tẹ́ ẹ bá sọ fún tí wàhálà bá bẹ̀rẹ̀, ara ò nídìí ẹ̀. Ìwọ kan máa kógun bọ̀ mọ́rkàzì, ha ha, máa bọ̀, ó mọ̀ jẹ ìyá láyàyà, kò sẹ́ni tí ó gbẹ́lẹ́ṣẹ̀ pánkẹ́rẹ́ ni ó fi jẹ ìyà.
Kò ní ẹ bá pé ẹ bá ṣe kí ní ìmáàmù ibì kan, ọba Ìlọrin, kí ló kọ́ ọba Ìlọrin pẹ̀lú tí ọba Ìlọrin tẹ́ gbà fún, ọba Ìlọrin tẹ́ ń bú, tẹ́ ráwọn ọmọ yín kan máa bú lẹ́tún ń pè ṣẹ́rí pé lórí ibú ni? Kí ló máa ń ṣàwọn ṣẹ́rí pé àwọn èèyàn nílà ákáyè? Ọba Ìlọrin tẹ́ gbà fún, tẹ́ ń bú, tẹ́ ń pè ọba Ìlọrin lọ́yọ̀ ọbẹ̀ lẹ́bọ, tẹ́ ń pè mọ́mù Ìlọrin, tẹ́ ń ṣépè fún mọ́mù Ìlọrin, tẹ́ di àwọn ọmọ yín síta fún wọn, àwọn náà lẹ́tún wá ń wá ìsàánà lọ́wọ́ wọn sí pé ká wá bá yín bá mùdírù wí. Àbí kí lẹ fẹ́? Àbí kí lẹ sọ? Àbí kí lẹ fẹ́? Tán bá ti bí ẹ̀dá pé àwọn ọjọ́ ẹ máa bọ́ mọ́ríkàsì, ọ̀rọ̀ tó ń sọ yẹn kò nídìí, kò ẹ̀ṣẹ́ ń ọ̀lẹ ló máa ń ṣe bẹ́ẹ̀, ọ̀lẹ ọ̀lẹ ló yẹ ṣe máa ń ṣe bẹ́ẹ̀. Pé yín ẹ máa bọ́ mọ́ríkàsì, ẹ máa bọ̀. Ó jẹ ìyáláyàyà pàǹkárẹ́ ni wọ́n fi nẹ́ gbogbo náà. Wọ́n mọ̀ ẹgbẹ́ nìkankan ò ẹnìkankan ò wọ́n lísìn sí ẹ. Ìgbà yẹn ló mọ̀ pé ò jẹ́ kankan. Owó ilé ìparọ́ kíní kan ní igbá owó owó ọba ìṣàsùn. Mukadam sọ yìí ni nùjẹ̀lídìí thamanina jalda. Ọ̀lẹ́ni ọ̀lẹ́ni, ó bọ́ síwájú fóònù, ó gbé fóònù síwájú níwọ̀n táyé yẹn ò jẹ́ kankan, tẹ́jí àyè yẹn ò jẹ́ kankan lójú yín. Wọ́n á sọ pé àyè yẹn ogun gbogbo mùsùlùmí ni o, ogun kìíní kan ni o, ogun gbá ni, ogun àwò. Gbogbo yín lẹ mọ̀ tó ń bí yín nù. Ta ní nǹkan míì ní kẹ́ ẹ sọ. Wàláhì tẹ́lómi bá sọ̀rọ̀ kí lárúbáwá kan délé ní kó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, àmọ́ ìpè eléyìí wà neutral, eléyìí ò ní ìbínú mùdírù nínú tẹ́lẹ̀. Ah, mo dẹ̀ láìkì ọ̀rọ̀ tó sọ, ṣùgbọ́n ẹ̀yin kò sí ní tẹ́lẹ̀ sọ tá lè gbà. À ń bèèrè ìsọkúsọ ló kún ẹnu yín. Gbogbo yín, gbogbo yín, ẹ ti torí pé ẹ fẹ́ bá mùdírù jà, ẹ wá ń wíwèkúwì. Pòfẹ́sọ̀ tó abiyamọ ayé àbílẹ̀ pé abábíamọ ọ̀run sí orúkọ ẹ̀ kí pòfẹ́sọ̀, Allah ilaha illallah, àbòsí pọ̀ lẹ́yìn báyìí, àbòsí pọ̀ lẹ́yìn báyìí gan. Ó dẹ̀ ń jẹ́ tó ń báyà ló jẹ́ pé kí lẹ́ ń rà kalẹ̀ fáwọn àrọ́mọdọ́mọ yìí, kí lẹ́ ń rà kalẹ̀ fáwọn àrọ́mọdọ́mọ yìí? Kí pòfẹ́sọ̀ máa sọ yí pé ẹ bá ti rí gbólóhùn báyìí nínú hadisi, pé gbólóhùn yìí, gbólóhùn tí nǹkan hadisi yẹn kò ń ṣe hadisi, hadisi yẹn kò dá o, hadisi burúkú ni o, kíní kan kò lè wá bẹ̀ láíláí. Ìjọ tí mùdírù sọ fún yín pé ẹ kíyèsí àwọn ọ̀rọ̀ kan ní sọ Bukhari, olórí bu yín múlẹ̀ wà ṣe bẹ́ẹ̀ ń bú mùdírù yẹn, ìbọn Buhari yẹn kọ́nà ti rí gbogbo gbólóhùn tó ń sọ yìí, àti karamallahu wajha àti alayhi salatu wassalam, gbogbo àwọn gbólóhùn yẹn inú sọ Bukhari kọ́nà ti rí. Odidi professor, ah, subhanallah, subhanallah. Kò sí tó jẹ́ kọ́ ayé yìí máa rí bẹ́ẹ̀ ojú wípé nǹkan míì ló wà lẹ́bi yìí tẹ́ ń fi ń bínú ẹni yìí ni ọ̀rọ̀ yín ṣe ń mú àṣìṣe wá lẹ́ẹ̀ṣe nítumọ̀. Èèyàn mẹ́rin ló ń gbọ́ yín? Èèyàn mẹ́rin ló ń wò yín? Èèyàn mẹ́rin ló ń lísì sí yín? Àwọn tí wọ́n wà ní diaspora láwọn èèyàn ńláńlá, wọ́n gbọ́ mùdírù yé gan, wọ́n dẹ̀ mọ̀ tán sọ, wọ́n dẹ̀ mọ̀ pé kìí ṣe ọ̀tá àwọn sàhábà. Wọ́n mọ̀ kí mùdírù yìí ṣe ọ̀tá àwọn sàhábà. Ẹ kọ̀ntínú èrè yín tẹ́ ń kọ̀ntínú. Wàláì, mo ti jáde pẹ̀lú yín pátápátá. Gbogbo àgbákò tẹ̀lé lẹ́fẹ́ gbé wá náà ní pé ó dárúkọ mi, à ní dárúkọ yín. Kìíní kan á lọ police station ni, ẹ wá fọ ara arrest ẹ ni, ẹ á lọ kóòtù ni. Kò sí ẹ mọ́, gbogbo yẹn ti lọ, gbogbo yẹn ti lọ. Ẹ rí pé ẹ̀yin náà dárúkọ wọn bí dákẹ́ dárúkọ kẹ tó pé Sheikh Muhammad Habibullah àti ẹ̀ má fi Sheikh kò sí kàn sọ pé Muhammad Habibullah Adam, kò sí tó lè pro kó provoke, kó professor kó provoke. Wallahi wá jẹ ìyà, wallahi wá jẹ ìyà. Ọmọ kan tẹ Tẹ abandon nínú àwọn ọmọ yìí, tẹ abandon child yín, tẹ abandon sí Ìbàdàn, Ajagini àbí lórúkọ òun jẹ́ Ajagini, Jagini, Jagini àbí kílẹ̀ ń pè. Irú ìyẹn náà ló sọ pé ṣé mùdírù yìí lẹ̀ ń bá wí. Nígbà tí Ṣáfìí tó jáde tó sọ yí pé Markaz ní Markaz, mùdírù Markaz, sọ̀rọ̀ wípé kẹ́lìmọ̀ mùdírù tó mọ̀ yí pé o mọ̀ yí pé kò tí wà mabniyu ala Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Ilory. Kẹ́lìmọ̀tul mudir ó ti wà mabniya ala Muhammad Habibullah Adam Abdullahi Ilory. Tó bá fẹ́ kẹ́rù ẹ sọnù láti abroad, ìwọ kan sọ pé ìjọba gbẹ́rù yìí fún mùdírù, kó wá wo ọ̀dọ̀ mùdírù tán gbé lọ, kó o gbé bí á mùdírù bàbá rẹ ni àbí mùdírù wọn tó ti jámọ̀ kankan, kó o gbọ́dọ̀ rẹ̀ ní wọ́n gbé lọ, mọ́kàsì náà máa gbé wá. Tó wé ò bá jọ tẹ ní àwọn òní sọ̀rọ̀ èèyàn alábòsí tí ẹ̀ ṣe ń sọ fún sábẹ́ ni wọ́n náà mọ̀. Mo wá rí àbúrà yìí máa kí ní jẹ́ la hawla wala quwwata illa billah. Àbúrò yìí mọ́ tó yá sí pé ọmọ Sanawula ní Markaz, yóò fi ìdí àbúrò yìí mọ́ jòkólẹ̀, yóò gbé, yóò jẹ ìdí ẹ̀ mọ́lẹ̀ báyìí bí àbúrò yìí mọ́ lóhun challenge mùdírù pé ṣé mùdírù lè tú àdísì ọ̀kan nínú sọ Bukhari. La hawla wala quwwata. Ṣáàtì rí pé kọ́mẹ́dì lélẹ́yìí, eléyìí ń ṣe fíìmù ni. Àwọn àbúrò yìí mọ́tò jámà kankan mọ́, táwọn ayé òrójú tú ẹ mọ́ ní ìtí ẹ̀mọ́ ibi tó wà lásìjọ́ yìí, until tó tún rí opportunity pé ọ̀rọ̀ mùdúrù ló ń sọ, á yẹ kí mi sáré ìtún jáde padà. Ìwọ́n táyé ẹ ti bàjẹ́ mọ́ ìtí ẹ̀mọ́ ibi tó ń gbé, bóyá Ìbàdàn ni, bóyá Àjàlẹ̀ kan ni, bóyá kékeré àmọ́ ìwọ náà wá ń sọ pé mùdírù challenge. Ayé la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àló lè ní olè, olè ní kólékólé ní ẹ̀fẹ́ kólé mọ́rkàzì. Ọlọ́run fún yín ṣe ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní ìtẹ́bárí tó ń pariwo, òun náà fẹ́, ó fẹ́ ṣẹ̀yìn bàbá rẹ̀, bọ́lọ̀ ń ṣe ní kí mùdírù rẹ́yìn bàbá rẹ̀ ṣe kò rí ṣe, ló wá wò pé kóun fẹ́ kan ba gbogbo ẹ̀ jẹ́. Ṣe rò pé mùdírù ń ṣeré ni? Mùdírù ń ṣe iṣẹ́ lójoojúmọ́ ni, òun ń ṣiṣẹ́, ẹ̀yin ṣèranù. Tá a bá dé ní tábí táwọn bàbá yín tí wọ́n gbé kalẹ̀, ó ti dahoro náà. Ọ̀pọ̀lọpọ̀ yín táwọn bàbá yín gbé kalẹ̀, ó ti dahoro. Àdánilòmí ti gbé àsálátù ní tóun náà fẹ́ kọ́ máa lẹ orúkọ bàbá tiẹ̀ náà mọ́ ní orúkọ àwọn àgbàlagbà. Tàbá dákọ̀ Sheikh Kamel, tàbá dákọ̀ Sheikh Adam, tàbá dárúkọ bàbá lágbàjì, ká lẹ orúkọ bàbá tiẹ̀ náà mọ́. Ẹlòmí àsálátù ní ìjọ lásán ni. Òun ló máa sọ wípé ẹ kíní kan bàbá àwọn bàbá rẹ̀, bàbá ẹlòmí ò sì kí ń ṣàfà, kí ń ṣàfà, ọkàn ni wá kó wá lédi ìjọ àsálátù lásán ni. Ẹ ṣe ọ̀tẹ̀ yìí débi wípé kódà ẹ ṣe lórí àwa yìí. Ọmọ kan bẹ́yìn tí ẹ̀rántí wà láì ẹ̀rántí orúkọ, mo fi Al-Qur'an búra, ẹ̀rántí orúkọ ẹ̀ mọ́. Ẹnìkan ló send fídíò ọmọ yẹn sí mi, ó ní kí n wo fídíò yìí, mo wá wò, ló bá ní ṣáwọn yẹn ṣàánú náà ká ní ìtumọ̀ rí, àwọn yẹn ṣàánú náà rí akọrin lásán ni wọ́n ní ẹ ṣeun o. Ẹ̀sánú náà tó ń kọrin tó kọ ẹ wàṣáhùn sí wá dọ́há wal qamari idha talaha wan nahari idha jalaha wal layli idha yaghshaha ana haqqan markaziyyun wa sharabi. Wà ní ẹwà dúró tó fi búra, ó fi wà ṣámsì, ó fi búra, ó fi wà kọ́mọ̀rì búra, ó fi wà léèlì búra. Àwọn àrò pọ̀rọ̀ gidi ló fẹ́ sọ ni ibi tí ó padà gúnlẹ̀ sí. Ó wà ní ana haqqan markaziyyun la ilaha illallah. Markaziyyun tí mo dárúkọ yẹn ló bínú, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Mo ń yin markazi ilé kí ó tún ti jáde báyìí máa ń tọ́jà nìyẹn o. Mi ò délé kéwù wọn o. Bọ́n ṣe máa ń tọ́jà ní wọ́n ni àyẹ̀sá Mẹ́ka kíní kan, ọ̀rọ̀ tó sọ yìí ní agbára jẹ́jẹ́ lè yóò jókòó náà tí wọ́n wà tọ́jà.
Bọ́n ṣe máa ń tọ́jà nìyẹn. Kí n tiẹ̀ pẹ̀lú pé mo kọrin fún Markaz, so àwọn ìbínú Markaz yẹn ti wà nínú ọ̀pọ̀lọpọ̀. Gbogbo bá ṣe ń ṣe táyìn ilé kéwú, táyìn Sheikh Adam, táyìn Mudiru Markaz, táyìn àwọn ọmọ Markaz ti lọ àtàwọn tó ṣì wà láyé, ìbínú ló ń jẹ́ fọ́pọ̀lọpọ̀. Kí ni problem yìí? Kí ni problem yìí? Ìjọ tí Markaz bẹ̀rẹ̀, ẹ̀yin yóò jẹ́ nǹkan kan, ẹ̀ jámọ́ nǹkan kan, kò sẹ́ni tó mọ̀ yín. Ìjọ tí Markaz ń provide àwọn èèyàn, kò sẹ́ni tó mọ̀ yín, kò sẹ́ni tó mọ̀ bàbá yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yín ń sáré wá bá wọ́n sáré wá bá Sheikh Adam ni, tí Sheikh Adam ń fọ̀nà mélòó ní pé báyìí ni kẹ́ ṣe gbà, Sheikh Adam ò tún ṣàbòsí wọn, báyìí ni kẹ́ ṣe gbà, ọ̀nà yìí ni kẹ́ gbà, ọ̀nà yìí ni kẹ́ ṣe. Ilé kí wọn bàbá yín wá dúró tán, ẹ wá rí pé Markaz yẹn lé ẹkẹ pawọ́ pọ̀ sí láti wó, ẹ lè látúbọ̀ tán, wàláhì ẹ lè látúbọ̀ tán. Ẹ kọ́kọ́ ṣe àwọn pé Markaz ti lé ní 70 years báyìí, 1952 sísìn ó ti di 73 years. Markaz ti di 73 years báyìí, ó ń lọ 70, 74 years. Ẹ sọ fún mi, níbo làwọn bàbá yín wà ní 70 nígbà tí 1952 yẹn tán dá Markaz sílẹ̀, tí wọ́n provide, tí wọ́n produce àwọn èèkàn nínú àwọn àjẹ kéwú, tí wọ́n produce wọn jáde? Níbo ṣé ilẹ̀ tí ilẹ̀ ilé kéwú bàbá yín tẹ̀ tí wù rárá ni? Gbogbo ẹ̀yin tẹ̀ jáde ń sìn, ayé mímọ̀ ní Markazi, ayé fatiwa ni, ayé fatiwa, ọ̀rọ̀ ẹ̀kọ́ máa máa jáde ń bẹ̀, yóò sì máa jáde lọ ni. Ẹ sì lè dámùdérò lákẹ́. Níta ń sọ fún yín nìyẹn, ẹ kàn bínú, ẹ para yín. Mímọ̀ tẹ́ àwa náà àjọ máa ná mímọ̀ yẹn ni, àjọ mọ́ ni, ẹnìkan ò sì lè halẹ̀ mẹ́nìkan. Ọmọ Nàìjíríà jọ ni wá. Ọmọ Nàìjíríà ni wá lájọ jẹ́. So ẹnìkan ò lè pa ẹnìkan lẹ́nu mọ́ pé má sọ̀rọ̀ mọ́ fún kíni, torí mo fẹ́ dá òyìn lẹ́kọ̀ọ́ wá ní má sọ̀rọ̀. Ah, rárá, ẹ lọ fọwọ́ yín síbi tọ́wọ́ yín ń gbé. Òun mo fi gbádùn ọ̀rọ̀ kan tí Waziri Markaz sọ lánàá wípé ta ni ìkéwu Markaz ò sínú kíwú ẹ̀? Kò sí nínú yín tí ó dì náà pé kéwu tí mo kéyìí o, kò sí kéwu Markaz ń bẹ̀. Ìwọ kàn ṣe ìlànà ẹ̀, àwa àjúwe ẹ̀ fún ẹ̀. Gbogbo tó rò pa àmọ̀ yẹn, gbogbo ẹ̀ làwa mọ̀. Sheikh Abdulrahman Abdulrazak, àwọn iṣẹ́ tí wọ́n ṣe ní Ìwó kékeré kọ́ o. Ẹlòmí tẹ́ ń pè professor, iléeṣẹ́ Abdulrazak lẹ́lòmí gbé o. Ẹgbẹ́ àwọn lárúbáwá tí táwọn bàbá yẹn gbà wá, àwọn bàbá àwọn lárúbáwá yẹn ni wọ́n ń tírèèni ẹ̀. Nígbà táwọn bàbá wọn ò gbọ́ lárúbáwá, wọ́n ti gbàgbé ni, wàláì wọ́n ti gbàgbé. Àwọn sì mọ̀ràn yín létí, àwa o, àwọn ò mọ̀ràn yín létí. Ọmọ ọmọ Markazi ní òtún sọ Markazi direct, ọ̀pọ̀lọpọ̀ lámọ̀ àfi ìta bá dákẹ́. So Sheikh Adamu ṣàdúrú iṣẹ́ yẹn, ẹ wá rí ẹ la hawla wala quwwata. Ó ti ẹ̀tọ́ sí yín sí kẹmọ lẹ́nìkan bú sáàbí, ó tọ́ sí yín kẹmọ lẹ́nìkan bú sáàbí. Ẹjọ́ nínú ẹni, ok, ẹ jẹ́ ká admit wípé àbí ká accept wípé ó dá ẹnìkan bú sáàbí. Ẹjọ́ nínú ẹni tó bú sáàbí àtẹni tó bú ànábì, ta ló ya wèrè jù? Ẹnìkan bú sáàbí, ẹnìkan wá bú ànábì tó ní ànábì jẹ gbèsè. Ẹ mọ̀ tó ẹ mọ̀ in tó gbé lórí ànábì yẹn, ṣé ẹ mọ̀ tó gbé lórí ànábì? Tó bá ní òkú gbèsè wà lórí òkú, ṣé ẹ pọ́pọ́ yẹn ò ní nísinmi? Ànábì jẹ gbèsè kú ni. Ànábì kò sọ pé sáàbì jẹ gbèsè kú o, ó lànábì jẹ gbèsè kú. Ẹjọ́ ta ló ya wèrè jù?
Odidi ànábì, gbogbo yóò wá jáde ńgbà náà, àtẹ̀yìn ará Ìwó, àtẹ̀yìn ará ibikíbi tó bá tẹ́rẹ bá ti ń sọ̀rọ̀, kò sẹ́nì kankan tó jáde ńgbà náà tó sọ̀rọ̀. Ó wá dì sí tí wọ́n ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn sàhábà, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ikú ànábì, tí wọ́n dẹ̀ ṣàlàyé ní tí mo lérò sọ yẹn. Wàláhì wal Qur'anil azim, mo fi ọba tó ní, tó bá já sí pé ọ̀rọ̀ tí mo ń sọ yìí, tó bá já sí pé kò rí bẹ́ẹ̀, ní tí mo fẹ́ sọ yìí, tó bá já sí pé kò rí bẹ́ẹ̀, kọ́ ló ń yọ àlùbáríkà ara mi. University of Ìlọrin ni mo ti gbọ́ ìtàn kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ànábì. Ẹni tó sọ fún wa yìí ó ṣọmọ Nàìjíríà o. Ẹni tó sọ fún wa yìí kò ń ṣọmọ Nàìjíríà, ọmọ Ghana ni, dókítà ní nígbà náà. Mi ìmọ̀ bí ó sì wà ní Ìlọrin dì sìn. Mo máa tí bá pe ọ̀kan náà àwọn lecturer wa nígbà náà, tí bá pè wọ́n pé ẹ jọ̀ọ́, orúkọ dókítà báyìí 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 báyìí, ọmọ Ghana ni. Òun ló pa ìtàn nígbà tá ànábì kú tí wọ́n àbádọ́ òkú rẹ̀ fọ́jọ́ 3. Òun ló kọ́kọ́ pàtàn yẹn fún mi, òun ló kọ́kọ́ pàtàn yẹn fún wa ní class nígbà tó ń kọ́ wa ní Islamic, ń kọ́ wa ní tarikh. Tarikh náà ló ń kọ́ wa. Mi ò rántí orúkọ dókítà yẹn, ó ń kọ́ wa ní tarikh. Ẹnu ẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ èyí tó ṣẹlẹ̀ láàrin àwọn sahaba tí Umaru fi pé Abubakar tán fi lọ bá wọn Ansar tí wọ́n fẹ́ yan khalifa nù wọn, tán fi lọ bá wọn pé rárá, kò sí tó jọ, tó kó ànábì wà lẹ̀. Ní ọjọ́ náà gan, nígbà tí ẹni yẹn tó bá délẹ̀, ó ní ó ẹ̀mọ̀ ó feel sad pé ah, pé ẹ wo orú nǹkan yẹn tó ṣẹlẹ̀ yẹn. Ẹ̀wà wá gbọ́ tí gbajẹ́ sí pé nǹkan tó ti wà lákọọ́lẹ̀ ni, kìí ṣe páwọn náà, kìí ṣe póun náà parọ́. Ṣé ti ẹni tó sọ fáwà yìí, ṣé ti bí wọ́n ìbí náà, wọ́n ì tí bí sẹ́yìn mọ́ ẹni yẹn. Ok, ní ìsìn ká pariwo ẹni yẹn síta pé ṣe bó ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ ni. Àkọ́ìkù tàríkíyà ni, alhaqaiq at-tarikhiyya, òun ni ìtàn bó ṣe pé wọ́n ṣe kọ́lẹ̀ bó ṣe rí ni. Wọ́n ní mo lérò sọ tata wa sápá yín lórí, ẹ gbé omi parí, lè wá bẹ̀rẹ̀ sí ní fò jáde, hey, bí pé ọ̀tá Ọlọ́run ní o, hey, ah, hey, ọ̀tá Ọlọ́run ní o, hey, kíní kan. Kọ́lá kan sọ pé ẹ má mú ọmọ lọ́lé kí ọmọ lásán yìí náà ló sọ bẹ́ẹ̀. Bọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ ní ẹ má mú nígbà tí ló ń gbà tí lè kí wà fáà tí yín bá ti wá da ooru, dandan ní kẹ́ ẹ sọ lè kí wẹ̀ lómi ìdahoro. Ẹ má mọ wọn lọ mọ́ríkàsì wọn mọ́, ẹ má wọn lọ kí ẹ mọ́, ẹ má ṣe gbá, ẹ má ṣàwó. Ṣé dandan ní kẹ́ ẹ sọ mọ́ríkàsì dahoro tí táwọn bàbá yín bá rí bó ti rí? Ẹ́ bẹ́ẹ̀ rẹ̀ ṣe ń pariwo pé káwọn mọ̀mọ́ lọ mọ́ríkàsì mọ́, lọ́lọ́run tó ń kẹ́ mọ́ríkàsì sí. Kíláàsì tí ó gbà wọn mọ́, mọ́ṣáláṣí gan ò gbà wọ́n mọ́. Bí mọ́ṣáláṣí mọ́ríkàsì ṣe tóbi tó, mọ́ṣáláṣí ò gbà wọ́n mọ́. Gbogbo ọdún tẹ́ ti ń pariwo ẹ mọ́ ọmọ lọ́bẹ̀ mọ́ o, ẹ mọ́ ọmọ lọ́bẹ̀ mọ́ o, kíní kan ilé kéwú kèfèrí ni o, ilé kéwú gbá ni o, ilé kéwú àwọn ni o, wọ́n ń ṣe ọmọ lọ́nà ni o. Nígbà táwọn ọmọ ń débẹ̀ tán rí pé wọ́n ń kọ́ àwọn lẹ́kọ̀ọ́ Ọlọ́run àtànẹ́bì ni, wọ́n sì ń fáwọn òbí wọn ní ìrólé. Níjọ́ tara yín tó sọ wípé wọ́n ń kọ́ wọn ní yẹ̀pẹ̀, wọ́n ń kọ́ wọn ní ògùn, wọ́n ń kọ́ wọn ní ọkọ̀ àwọn ológun ní mọ́ríkàsì, wọ́n ń ṣe gbá. Ẹ wo, kìí ṣe mùdírù, kìí ṣe Sheikh Habibullah ní mùdírù ń gbà tí ẹ o, Sheikh Adamu náà ní mùdírù o. Tẹ̀bálẹ̀ fẹ́ràn Sheikh Adamu, ṣó yẹ kó o sọrú ilé ìjáde tí ó sì rí bẹ́ẹ̀? Tí òun tá ní ṣe méjì ilé kéwù yẹn ni. Adẹ̀rí náà classmate náà ni kò sí subject kan ní markazi o tí wọ́n ń kọ́ àwọn ní bọ́ ṣe ń tẹ́yẹ̀pẹ̀, bọ́ ṣe ń kọ́ àwọn lógún. Kò sí.
So ẹ kàn mú kankan, ẹ kàn múrọ́ kan, ẹ sì lẹ́ ń tẹ́lẹ̀ ànábì, àmọ́ irọ́ kún ẹnu yín, àwọn àgbákò rọ́. Ẹ wàá ṣe bí ẹni Ọlọ́run táwọn èèyàn ó rí yín gẹ́gẹ́ bí saint. Meanwhile, irọ́ ni, irọ́ ló pọ̀jù lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ yìí. Ẹ lọ sinmi rádaràda fa, ẹ lọ sinmi rádaràda, àwọn ò ní gbà fún yín. Gbogbo ẹ̀yin dẹ̀ sì ṣépè pẹ̀lú ògo Ọlọ́run, èpè yẹn ò lè jẹ́ ti àfáwa torí alhamdulilayi ọ̀hún kọ́ bú sàbí náà. Èyí ẹ̀rọ tó bá bú sàbí yẹn máa ní èpè yẹn yóò. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde, tẹ́ ẹ ń fi àbò sí, tẹ́ ẹ fi ń sọ̀rọ̀ tí ẹ ṣèwádìí, èpè tẹ́ ẹ ṣẹ́ ni mo fẹ́ dá padà fún yín o. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ilẹ̀ ṣòfò àwọn ọmọ yín o. Ẹ̀yin náà ṣépè, káà náà mọ̀ ṣe ti wá ní èpè ó padà sọ́dọ̀ ẹ̀yin ilé ẹ̀yin tẹ́ ṣépè. Tẹ́ bá ní ẹ mọ èpè iṣẹ́, gbogbo wọn tó ṣépè nínú ọ̀rọ̀ tó ń lọ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú okọ́ lọ́rọ̀ ni, ó sọ lọ́rọ̀ ni, insha Allah, gbogbo nǹkan nílẹ̀ yìí ló ṣòfò rẹ̀, ẹ̀ sì ní rí ọ̀nà Ọlọ́run. Gbogbo ọ tó ṣépè, so èpè tó ṣẹ́ làánà ṣẹ́ padà fún ẹ. Ẹ sì ẹ ní látúbọ̀tán pẹ̀lú ògo Ọlọ́run àti lẹ́yìn Ànábì wa Muhammad. Gbogbo ẹ̀yin tẹ̀ sí ń ro kúrò, kò ní kú. Bí yóò bá tiẹ̀ kú, ẹ̀mí rẹ̀ ó gùn, ẹ̀mí rẹ̀ ó gùn, yóò gùn dáadáa. Ó dẹ̀ ẹ̀yin gan ò ní lè sọ nǹkan, ẹ̀yin yìí tẹ́ ń jáde yìí náà, ẹ̀yin gan ò ní lẹ́ ẹ̀ ní lálàáfíà mọ́, ẹ̀yin náà ò ní lálàáfíà mọ́ gbogbo ẹ̀. Àwọn tó ráwọ̀ ní ro kúrò yìí, gbogbo ẹ tó bá sì ti ń ro kúrò yóò máa lọ sọ́hun dè ní. Gbogbo ẹ tó bá ń ro kúrò àfáà wa Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilory, yóò máa lọ àlìkíyàmọ̀ dé ní. Bá a ti máa ń sọ nìyẹn, Ọlọ́run sì máa ń gbà. Torí inú àwọn tó ń ro kúrò wọn, Ọlọ́run sì ní ká lọ. Àwọn akọ́lá pa wọ́n o. In tí wọ́n fọwọ́ ara wọn fà ni. Bó sì ó sì ti lè wánú kádàrá tọ́lọ́run ní tọ̀ ẹnu ẹ náà ló fi fọwọ́ ara ẹ̀ fà. Gbogbo ẹni tó ń ro kúrò wọn, tó ń sọ lẹ́nu, tó ń ṣe níṣe sí, tó ń rò ó lẹ́mìí, gbogbo yín lẹ́ẹ̀mọ̀ lọ. Kò bá àjá tara lé, ṣàwé mo tún sọ, kì í ṣe pé èèyàn ọ̀tá nìkan, kò bá àjára lé tó ń tútọ́ funfun jáde tó wá ń tu dúdú sínú, gbogbo wọn tó bá ro kúrò pẹ̀lú ògo Ọlọ́run, ẹ lọ àlìkíyàmọ̀ dé ni, insha Allahu bi qudrati. Ẹ lọ dúró de lọ́hùn, insha Allahu bi qudrati. Ikú oró ló máa pa gbogbo yín. Bẹ́ẹ̀ ni, ikú oró. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé à kíní kankan lọ́wọ́ tí ẹ̀ bá wa pa, pẹ̀lú gbogbo yín ní ikú oró pa. Àfi tẹ́ bá láàní ẹ̀ dáadáa ló kù. Ẹ̀ sì gbẹ́ tó láàní ẹ̀ dáadáa. Bá ti máa fún yín ní èpè yẹn ni ẹ. Owó ògbà tẹ́yìn náà bá ń jáde, tẹ́ bá fẹ́ máa ṣe gbogbo èrè wọ́n wọ́n lórí social media, bẹ́ẹ̀ tí báwa náà ti máa ṣe fún yín nìyẹn. Ẹ wá gbọ́ o, ìwọ tó bá mọ̀ ipò ti ní nọ́mbà mi tó máa ń dọ́gbọ́n bá mi sọ̀rọ̀, tó gbé mùnáfìkì ni ẹ, tètè delete nọ́mbà mi lórí fóònù ẹ. Tètè delete nọ́mbà mi lórí fóònù ẹ. Èmi èyí bá ọlọ́tẹ̀ ṣe. Èmi ò sínú ọmọ márkàsì tí máa ń tàyàn. Ya, ẹ jẹ́ kí n máa bẹ́lẹ̀ ṣe. Mi ò ṣe mùnáfìkì o, mi ò ṣe mùnáfìkì. Gbogbo wọn tó sì máa ń yọ wá márkàsì tó wà nú ọ̀tá rẹ̀, ìwọ náà àṣírí rẹ̀ ó tún jọ kan tó táwa àwa mọ̀, tá a mọ̀ yín dáadáa, àṣírí yóò tún jọ kan. Àwa kọ́ láà sọ fáyé fún Ọlọ́run ní ó yọ yín kúrò pẹ̀lú ògùn Ọlọ́run, yóò sì fi àwọn tó dájú yín lọ pààrọ̀. Ọlá Nabi sallallahu alaihi wasallam. So àwa ò sínú ẹni tí ó máa bá yín ṣe wọ́n wọ́n àbí tí ó máa bá yín ṣe yóò mọ̀ wọ́n kéré. Àwa ó wọ́n kọjá bẹ́ẹ̀ tí wọ́n fún yín. Wakiltu lil khilli kama kana li ala wafa'il kayli aw bakhsi walam ukhassiruhu wa sharrul wara man yawmuhu akhsaru min amsi. Tó bá ti wọ́n fún wa náà làwọn náà ó dá padà fún ẹ. Torí jẹ́jẹ́ wa la máa ń jòkó, jẹ́jẹ́ wa la fáwọn àjòkó. Wọn ẹ̀ ní kẹ́nìkan ká má sọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n má bu èbú. Ọ̀rọ̀ tí wọ́n bá sọ yìí kò èmi ò kò lọ lọ́rọ̀ tèmi.
Bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ ni ntẹ́mi rí sí ni, ntẹ́mi rí sí ni. Tó bá sọ pẹ̀lú àníyàn dáadáa, àwọn àrọ̀ hábà rẹ̀ àwọ̀ ẹ̀kọ́ mọ̀ ẹ̀ bọ̀ tí pé kó wá sọ lórí àníyàn míì àtiwọ́ náà tó ń sọ, tó ń wí ikú lórí kútúbà, gbogbo èèyàn ti mà níyàwó náà. Ó fẹ́ jẹ́ mùdírù mọ́kàsì lọ́lọ́run tí fi fún ẹ ṣe, ó sì fẹ́ kó kú, Ọlọ́run ò sì lè pa. Gbogbo èèyàn ló mà níyàn rẹ. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ yẹn tí wọ́n rí wọn tán sọ̀rọ̀ láburú, gbogbo wọn náà ní tán wá, gbogbo wọn náà ní tán wá. Kò bá jẹ́ Sálàfí ni, kò bá jẹ́ márkàzí ni, kò bá jẹ́ àwọn ẹlòmíì náà ni, gbogbo bí kíbi ẹlòmíì tó gbogbo ẹni tẹ́ bá rí tán sọ̀rọ̀, torí nǹkan míì ni wọ́n fi ń sọ̀rọ̀. Wọ́n ti ní mùdírù sínú tẹ́lẹ̀, wọ́n ti ní mùdírù sínú tẹ́lẹ̀. Kò bá àjára lé ni o, kò bá àjábúrò wọn ni o, anybody ó ti ní mùdírù sínú tẹ́lẹ̀, ó ní tó ń wá ni. Ó sì mọ̀ lọ́kàn rẹ̀ pẹ̀lú gbogbo tó sọ lórí mímbàrí yẹn, ó mọ̀ pé ẹni yìí ó mọ̀, but ẹ̀mọ̀ tí èèyàn bá ń jà oríṣiríṣi, tí èèyàn bá ṣe pà níyàn dáadáa lè fi jàjà yẹn, oríṣiríṣi àwọn nǹkan tí ò dá ní ò máa wá sí lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́wájú lólùfẹ́ bàbá Alágége ní gbogbo ayé, àlékún ọlá, àlékún àrísìkí, àlékún ẹ̀mí gígùn, àlékún àlàáfíà, àlékún àgbéga ọlọ́mọba ṣe fún yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Mudirul Markaz, àtẹ̀yí tá a mọ̀, àtẹni tá a mọ̀ tó kàn máa ń wò wọ́n, tó sì máa ń ṣàdúrà fún wọn kọ̀rọ̀, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, gbogbo yín ẹ̀ ní ṣòfò ọmọ o. Gbogbo yín lẹ́ kóre délé. Nàìjíríà lẹ́wà ní, abroad lọ́hùn lẹ́wà ní o, gbogbo yín lẹ́ kóre délé. Ẹ̀ ní fọwọ́ yín gbà àwọn ọmọ yín sí. Ọlọ́run ó yọ irú mùdírù àìmọye inú àwọn ọmọ yín, inshallah bi qudrati, tí ó jẹ́ onímímọ̀, tí ó jẹ́ ọlọ́lá, tí ó jẹ́ ọlọ́gbọ́n, tí ó jẹ́ onílàákàì, ẹni tó farabalẹ̀, ẹni tí èyí jẹjẹkújẹ, ẹni tí èyí tójú bọlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́rkàzì míì tẹ́ rí tí wọ́n ń sátẹ̀lé àwọn pípò yìí lọ́rùn torí tó fẹ́ jẹ́ lẹ́nu míì wá, bóyá wọ́n lè rí, bí wọ́n lè gba mọ̀ṣẹ̀rọ̀hùn, bóyá wọ́n lè fún ní owó bóyá ẹ bá kọ́ mọ́ṣáláṣí, ẹ bá kọ́ kínní. Ṣé ń gbà tá a tẹ̀lé àwọn kan sìn, sọ́lọ́run ò mọ̀ ṣàánú wa ni? Ọlọ́run ń ṣàánú wa náà. Inú àwẹ̀ tó lọ yìí lọ́lọ́run ṣe ilẹ̀ ńláńlá fún wa nígboro, kò ń ṣe nígbò ẹgbẹ́ òun ilé epo ọjà ń bí ni lẹ́gbẹ̀ẹ́ Agége, ẹgbẹ́ Agége gẹ́gẹ́ lọ́lọ́run ṣe fún wa, kò ń ṣe millions kékeré la fi rà. A lọ gba mọ̀ṣírùn lọ, a tójú bọ ọ̀dọ̀ wọn pé ẹjọ́ ẹ ṣàánú wa. Ṣùgbọ́n àlùbáríkà Sheikh Adam, àlùbáríkà bàbá Lágége lọ́lọ́run fi ṣe. Ọlọ́run tó sì ṣe náà ni ó bá wa kọ́ bá a ti fẹ́ kọ́. A sì ní ṣe tọ́lá bu owó kankan lọ́dọ̀ yín. Kàmá tàtẹnujẹ àtẹnujẹ, kàmá torí àtẹnujẹ káwá lè sòdodo tó ń pa oríṣiríṣi àwọn mọ́rkáàzì dì sí ní ẹ̀. Nítorí fẹ́ jẹ, nítorí fẹ́ jẹ, òun ni ò jẹ́ gbọ́n. Pẹ̀lú ògbó Ọlọ́run, àṣírí gbogbo yín ni wọ́n mọ̀ túlẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Ọlá Nabi sallallahu alaihi wasallam. Rabbana taqabbal minna. Gbogbo ẹ̀yin tí a jọ ṣe ètò, gbogbo ìlà kí o. Mo rí yín ó pọ̀ rẹpẹtẹ, ẹ ṣe dárúkọ tán. Ẹ pọ̀ tí mo ti rí lórí bíbà yìí. So Ọlọ́run yóò wọlá àsìkò yìí, yóò wọlá àníyàn tí mo fi ń sọ̀rọ̀ yìí. Gbogbo yín ẹ̀yin olólùfẹ́, Ọlọ́run ṣe dáadáa fún yín o. Ọlọ́run jẹ́ mọ́ gòkè sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́mẹ́ntì dáadáa nú ẹ̀yin ọ̀tá, Ọlọ́run jẹ́ mọ́ sórí bú lọ ní o. Pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn òbí yín ò ní jèrè yín o, ẹ̀ sì ní jèrè àwọn ọmọ yín pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ ọ̀kúkọ káàkiri Mudirul Markaz, ẹ ṣe òfò ni inshallah. Gbogbo tẹ́yìn náà ń wí náà làánà ń dá padà fún yín. Ó kàn yẹ pé tiwa ló máa ń le, tiwa máa ń le ní ẹ̀yìn tó máa tó wá mọ̀ pé ipá rẹ̀ ò ní ká mọ́ dálẹ̀. Wàhálà tó mọ̀ pé ipá rẹ̀ ò ní ká ò lè fa mọ́ dálẹ̀. So àmẹ́yìn tẹ́ jẹ́ olóríire, tẹ́ mọ olóríire sí olóríire, Ọlọ́run jẹ́ inú ọmọ ṣoríire lọ. Ọlọ́run jẹ́ mọ́ ṣoríire lọ inshallah bi qudrati. Àwọn ọmọ yín wọ́n jẹ́ èèyàn láyé.
Gbogbo dúkìá yín, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan. Ẹni tí inú ẹ̀ ń bàjẹ́ bí á lórí ọmọ ni àbí lórí kankan ni, Ọlọ́run bá sọ, yóò bá yípa, yóò sọ dídùn. Ṣùgbọ́n àwọn ará bí ṣe rí la ṣàlàyé fún yíyẹ o. Oníkálukú ló ní tó ń jà fún. Òun ṣe tí wọn fẹ́ràn sáábé ìbẹ́nu wọn gan tí ò fẹ́ràn bàbá rẹ̀ gbèlégbé wà pé sàábé ló fẹ́ fẹ́ràn bàbá, àwọn bàbá tó bí kò fẹ́ràn. Ẹni tí ò fẹ́ràn bàbá nẹ́bí àti ìyá nẹ́bí, tó ní ìyá nẹ́bí àti bàbá nẹ́bí ó wọná nígbà tí wà núná lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé èyí ó fẹ́ràn nẹ́bí? Ókè, mo kàn fẹ́ sáyé síbẹ̀ ni. Ànábì dé, Ọlọ́run pè lójíṣẹ́, Ọlọ́run pè lójíṣẹ́. Ṣé ó jíṣẹ́ fáwọn bàbá rẹ̀ ni àbó jíṣẹ́ fún ìyá rẹ̀ pé ẹgbẹ́ Islam, tí ìyá rẹ̀ wá lóhun ò ní gbà? Àbó jíṣẹ́ fún bàbá rẹ̀ pé bàbá mi gba Islam, tí bàbá rẹ̀ wá lóhun ò ní gbà? Ẹ̀yin wá dúndú pé torí pé kìí ṣe mùsùlùmí, kẹ wá dúndú ẹ̀ pé yóò wọná. Pé bàbá tó bí tó ẹgbẹ́ nífẹ̀ẹ́ ànábì lóòótọ́, ṣé yóò dùn má ànábì kó máa rí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ nùná? Tánábì bá tiẹ̀ fi ọ̀rọ̀ yẹn tán ìkan nínú àwọn sàhábà, ṣèbí torí pé ànábì jẹ́ ní tọ́lọ̀ ń gbéṣẹ́ fún, tí ó sì fẹ́ ba ìkan nínú àwọn sàhábè rẹ̀, kò fẹ́ banú jẹ́, tó ní inna abi wa abaka fin nar. Ṣé ó wá tọ́ sí àwa tá a jẹ́ àlè ó mọ̀ ẹ̀ lẹ́nu ká máa fi ṣe fáàrí nígbé bàbá ànábì àti ìyá ànábì wọ́n ti wà nù náà rẹ́dì rẹ́dì? Kódà wọ́n sọ pé wọ́n ti ń jóná lọ́wọ́lọ́wọ́ bíi pé òun lọ́lọ́run fi ṣe supervisor ọbẹ̀, gbogbo òun lọ́lọ́run fi ṣe supervisor ọbẹ̀ tó ti rí gbogbo ẹ̀. So ìdùnnú ni fún wa. Ẹni tọ́lọ́run tó gbéṣẹ́, tó tọ́lọ́run fi ṣe olórí gbogbo ànábì, tọ́lọ́run gbé Alkùránì fún, ṣé yóò dùn mọ́ ẹ pé ànábì ó máa rí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ nínú iná, kínú rẹ̀ ó sì máa dùn? Yóò dùn mọ́ ọ náà. Ẹ wá sọ di fáàrí, ẹ wá ń pariwo ẹ̀ káàkiri. Wọ́n láwọn Lárúbáwá yìí ṣe orí burúkú rán wọn wọn tẹ́ ìṣe lẹ̀ Yorùbá yìí, wọ́n yìí ṣe gbogbo ọ̀rọ̀ ẹ, ó ṣe Abubakar, ó ṣe ṣíà yìí, ó wá káàkiri àgbáláyé, wọn ìjà láàrin ara wọn náà, oníkálukú ń ṣe tiẹ̀ ni, wọn ìjà. Kí ni pọ́blẹ́mù yìí? Àbí inú wọn lè dùn ká ní pé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ wà nùnà, pé ó wá ń wò wọ́n báyìí, wọ́n wà nùnà. Subhanallah. Ṣé ẹ̀yin wá nífẹ̀ẹ́ ànábì nù? Ok, ẹ̀yin ẹ̀ lè pé conference kẹ́ sọ pé ẹjọba kẹ́nìkan wá sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ o, kẹ́nìkan wá sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ o, ìgbà wo kòkó bá ṣàsùn. Ẹ̀rí conference yẹn pè, ẹ̀rí ìlànà yẹn ṣe fáwọn èèyàn, ẹ̀rí mọ́mù lọrin, ọba lọrin pariwo wọn síta, kẹwàá sọ pé ìmọ́mù lọrin àṣẹ ẹgbọ́n tẹ́ lágbájá sọ, Yúnúsà sọ, àbí Yúnúsà kọ́ ló sọ? Ṣé Yúnúsà kọ́ ló sọ? Tí Jàbàtà bá tiẹ̀ sọrú ẹ̀, a mọ̀ pé òun tiẹ̀, a ti mọ̀ pé eléyìí òun náà kan tó lè dà mọ́. Oníkálukú ló sì pa á ti sáyé ẹ̀. Kò sẹ́ni tí èébú, kò sí máa ń bú rẹ̀, kò sẹ́ni kan tó ṣe súnà lọ́dọ̀ Jàbàtà, kò sí. A ti mọ̀ pé tòun tiẹ̀ ó ti yíwọ́, ẹja filẹ̀ sáyé ẹ̀, òun àtọlọ́run ló kù báwọn. Kí ni tẹ̀yìn bá a ṣe ń rí pé ó dàbí pa aró nípa èèyàn lára yín, àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe yín ló ń jẹ́ kó júwe fún wa pé kò sí èèyàn kankan lára yín. Lọ́yẹ́ ẹnìkan wí owó gbólóhùn yẹn jáde lórí ànábì, bàbá tó bí ànábì táwa gbà fún yóò mọ̀ wà nínú náà. So wọ́n expect pé wọ́n mọ̀ àánú àlùjánnà tí bàbá ànábì máa wà ní other side nínú náà, tí ìyá rẹ̀ náà wà other side nínú náà. Subhanallah. Ẹ wá bẹ́ jáde, ẹ wá bẹ́ jáde bí ẹni táyé ti bàjẹ́, ẹ máa pariwo hey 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 hey, dúró dẹ́sí mí ní tipẹ́ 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 tó ló ń jáṣẹ́ yín. Ẹ̀yin ń pèpè owó ni ní tẹ́ fẹ́ jẹlẹ̀ ń wá. Ẹ fẹ́ sọ mọ́ríkàsì di àyè tẹ́ fi mọ dọ́gbọ́n gbowó látòkèrè. Kò sì fún yín láyè nínú tó ń bí inú nìyẹn náà, àmọ̀ náà káyé náà wá mọ̀ ó dá.
So àtẹ bá ń sọ̀rọ̀ mí gbà mí, wọ́n ní kàkún. Wọ́n ti mọ̀ pé ọ̀tọ̀ ni tí ó wà lábẹ́ ẹ̀, politics ló wà lábẹ́ ẹ̀, politics òun ló wà lábẹ́ ẹ̀. So ọ̀rọ̀ yín ò lè jẹ́ nǹkan kan, ọ̀rọ̀ yín ò da nǹkan kan, ariwo yín ò da nǹkan kan, èébú yín ò da nǹkan kan, kò gbé Mùdírù ṣubú láàrin ìṣẹ́jú kan, ó tún lọ sókè sí. Ọlọ́run bá ṣe ẹ̀ṣọ́ bàbá Mudirul Markaz, bá ṣe ẹ̀ṣọ́ gbogbo olólùfẹ́ wọn, bá wà pẹ̀lú àwọn olólùfẹ́ wọn, bá wà pẹ̀lú wọn, bá wà ṣàlékún ẹ̀mí gígùn, èrò ọ̀tá Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ wọn lórí o. Olúwa jọ̀wọ́ dákun má pa àfáà wa, Olúwa jọ̀wọ́ dákun má pa àfáà wa, kọ́dọ̀gbó ká tó ń dàgbà, ká jẹ́ ohun ọmọ, kọ́dọ̀gbó ká tó ń dàgbà, ká jẹ́ ohun ọmọ. Olúwa jọ̀wọ́ dákun má pa àfáà wa, Olúwa jọ̀wọ́ dákun má pa àfáà wa, kàndógbó ká tó ń dàgbà, ká jẹ́ ohun ọmọ, kàndógbó ká tó ń dàgbà, ká jẹ́ ohun ọmọ. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين والحمد لله رب العالمين.